Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Orúkọ mi ni Lawrence. Nígbà tí mo wá sí ọ̀dọ̀ Àgbàlá ní 2024, ó gbé mi sí online. Èmi ni mò ń kọrin tí mò ń kọ àyà. Mo ní mo fẹ́ ra instrument. Táwọn ọmọ ènìyàn dẹ̀ dá, àwọn èèyàn dá owó fún mi nígbà yẹn. Nígbà tó dẹ̀ dá owó yẹn fún mi tán, ó wá sọ fún mi wípé owó tó dá yìí ò pé kò lè tó ra instrument, pé òun máa ti kọ́lé. Ìgbà tí mo wá rí pé ah, mo ti bọ́ sí orí ọwọ́ ogun àtàkọ̀rọ̀ yẹn títí títí tí pé dáàdi, irinṣẹ́ ni mo ní mo fẹ́ rà, pé ìyá orinṣẹ́ ló ń jẹ mí, pé olórin ni mí, pé ìdí tí mo fi wá ni pé ìgbà tí wọ́n dẹ̀ gbé mi sí láìpẹ́ nígbà yẹn pé irinṣẹ́ ni mo sọ pé mo fẹ́ rà. Ó wá ní owó yẹn kéré, ó ní ó jẹ́ 2.2 million 800,000. Ó ló kéré, ó ní kò lè fúnra irinṣẹ́. Lọ́rọ̀ kan mi ìbá wọn jiyàn, wọ́n kọ́ ilé yẹn síbi ẹ̀gbẹ́ ilé Muyideen, nísàlẹ̀ Muyideen, nísàlẹ̀ Muyideen. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí wọ́n nà mí, mo lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀rùn mu, mo lọ bá wọn ṣe ọmọ Elédùmarè, mo lọ bẹ̀, mo bá wọn lọ ṣe program. Ìgbà yẹn Àgbàlá Gabriel mo ní program ní ṣọ́ọ̀ṣì mi, wá tẹ̀lé wọn lọ bẹ̀. Ìgbà tí mo máa lé dé, ó lé mi sọnù. Ìgbà tó dẹ̀ lé mi sọnù, mo wá rí pé ilé tó kọ́ fún mi, wọn ti kọ́ tán, wọn tí kò tí sí window, kò tí sí kankan. Mo wá lọ gbé bẹ̀ pẹ̀lú èmi àti ọmọ mẹ́ta. Ìgbà tí mo rí pé ìyà yìí pọ̀ jù fún mi, tí ò sówó kankan lọ́wọ́ mi, lára àwọn tí tó wà ní abroad tí nọ́mbà wọn wà lọ́wọ́ mi, mo wá pè wọ́n wípé ẹ jọ̀ọ́ máa o, mo fẹ́ gba ilé, wọ́n lè gba ilé fún mi. Àwọn yẹn wá nípa àwọn máa pe Àgbàlá. Àwọn méjì ni mo pè. Àwọn yẹn wá nípa àwọn máa pa Àgbàlá, pa àwọn máa ṣàlàyé fún Àgbàlá. Ìgbà tí wọ́n pe Àgbàlá, wọ́n ṣàlàyé fún níbi tí mo ti ṣeré ni Àgbàlá yọ lóníkà lọ pè mí wá. Ayọ̀, ọmọọṣẹ́ tó jẹ́ protocol tán pè ní Ayọ̀, òun ló rán wá. Ayọ̀ ló wá tì mí ládọ̀ ìyá alájẹ́. Nígbà tí mo dẹ̀ kúrò bẹ̀, nígbà tí máa dé ọ̀dọ̀ ẹ̀ báyìí, ó ní gbọ́, ó ní àwọn wo ni mò ń pè pé mo ní mo fẹ́ gbalé. Mo wá níbẹ̀ níta pé mo fẹ́ gbalé. Bó ṣe gba etí mi nìyẹn, bó ṣe yọ igi táìmù gbà yẹn náà dẹ̀ ń kọ́ ilé pa tó pè ní John. Ó dẹ̀ nígbà yẹn wọ́n pè ní Ìrètí ẹ̀rí ẹ̀rí. Ó tún mú ọgbọ́n yẹn wípé báwo ni ẹ̀rí ṣe lè máa tẹ́ ni, èmi lọ́wọ́ fẹ́ rí ó yẹ ní ó lè èmi kíní kan. Àtìgbà tó dẹ̀ ti nà mí àti 2024 mo dẹ̀ ti sọ pé mo fà á lé Ọlọ́run lọ́wọ́. Ẹ fóònù táwọn ọmọ Nàìjíríà rà fún mi, ó gba fóònù yẹn lọ́wọ́ mi, ó sì fi fóònù yẹn fún odidi oṣù 3. Ṣọ́ọ̀ṣì kan ni mo wá lọ tí mo wá lọ rí sùn sí Kérúbù ní ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, DPO tó wà ní Ẹgbẹ́dá, òun ló wá lọ bá mi bẹ̀. Ó wá sọ fún DPO wípé òun ò lè fún mi ní fóònù mi. Ó ní òun á ra small phone fún mi. DPO wá ní pé kí n sọ pé mo ti gbọ́. Mo dẹ̀ sọ pé mo ti gbọ́. Mo ṣáà bẹ̀ wọ́n pé kó má bínú, tó bá jẹ́ nǹkan tí mo ṣe yẹ pé ó rọ̀ǹgì, pé kó má bínú. Wọn ò ṣe bẹ́ẹ̀ fún mi ní fóònù yẹn. Wọ́n wá yọ SIM mi, wọ́n wá kó lé mi lọ́wọ́. Ìgbà tó kó lé mi lọ́wọ́, wá gbéra ibẹ̀ ní station ọlọ́pàá. Ibẹ̀ yẹn ni DPO, ibẹ̀ ní Ẹgbẹ́dá, ibẹ̀ yẹn ni DPO fi mọ́tò gbé mi dé.
Ṣẹ́gbọ́n o.
Má.
Ẹ bá sọ̀rọ̀ yẹn, bá sọ̀rọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ yín pápápá.
Ok, ìgbà tí DPO gbé mi dé station, ibẹ̀ yẹn ni daddy ara àwọn ọmọọṣẹ́ daddy ẹ̀ ara àwọn daddy David, wọ́n ṣà lọ ra fóònù yẹn ní Ẹgbẹ́dá, ìyẹn small phone yẹn, wọ́n wá gbé wá fún mi. Mo wá kí SIM mi sí, mo wá lọ ṣọ́ọ̀ṣì ibi tí mo máa ń sùn sí. Ìgbà tí mo máa débẹ̀ bí eléyìí, mo wá fi fóònù yẹn hàn mọ́mí ìyá wòlíì yẹn pé fóònù tó rà fún mi ni o. So mọ́mí kan náà wà ní abroad, mọ́mí yẹn lè máa gbọ́rọ̀ mi báyìí. Mọ́mí yẹn send 300,000 sí mi. Ó ní kí n fi ra bed, kí n fi ra gbogbo nǹkan mi. Wá ra bed yẹn, mo wá lọ fi owó yẹn ra ilẹ̀ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ó wá sọ fún mi wípé ilẹ̀ tí mo rà, èmi rà lọ́wọ́ òun yẹn o, ẹni tó nílẹ̀ sọ pé òun ò ta ilẹ̀ mọ́ o, kí n gba 300,000 mi. Mi ò lè parọ́ mọ́. Ó dẹ̀ dá 300,000 mi padà fún mi. Ìgbà nínú 300,000 yẹn náà, mo ti ra fóònù ilé kékeré tí mò ń lò yìí ni mo fi padà wá sí ilé, wá sí Ondo State. Àtìgbà yẹn èmi bẹ̀rẹ̀ tí bóyá àwọn máa pè mí pé o, ìyá ẹ̀ máa yá olórin o. Ìgbà tó sọ wípé ẹ ò ní ìdí ilé mọ́ o, pé nítorí mo sọ nígbà àkọ́kọ́ wípé irinṣẹ́ ni mo fẹ́ rà. Ìgbà tó dẹ̀ gbé mi sí online, irinṣẹ́ náà ni ó bá mi ń polongo lórí rédíò wípé mo ní mo fẹ́ rà. Ìgbà tó ṣe tọ́tọ́ gbowó tán ló yí òun padà pé owó yẹn ò tó ra irinṣẹ́ mọ́. Lẹ́nu ọjọ́ mélòó kan, mo wá sí Ìbàdàn láti Ondo State. Bí ó yẹ kí n ti gbé wá sí online tipẹ́tipẹ́, but mo títí lẹ́yìn ẹ ẹ ìyá Alájé ní tó jẹ́ ìyá Alájé, mo rí pé tí n bá gbé Àgbàlá Gabriel wá sí online gbà yẹn, mummy yẹn tó jẹ́ lọ́ọ̀yà yẹn, mummy yẹn á máa fẹ́ nínú ṣọ́ọ̀ṣì tí mo wà. Ẹlẹ́mìí wá sọ pé mi ò gbọdọ̀ lẹ́nu rẹ̀. Wọ́n ní ẹni tó máa gbé jáde, wọ́n ló máa jáde wá. Ìgbà yẹn ní ọ̀rọ̀ yẹn ò ṣẹlẹ̀ kò kúrò tó wá na Muyideen ní ọ̀rọ̀ Muyideen tún ṣẹlẹ̀. Ibi kan lè máa ti Muyideen wà. Ìgbà tó lè na Muyideen yẹn, òun ni Muyideen gbé lọ sí Oríyọmí Hamzat. Àwọn èèyàn wá ní pé kèmí gbé lọ sí Oríyọmí.
Ìyá ìmá, ẹ ó dọ̀ níbi tẹ́lẹ̀ yẹn, kò sí nǹkan tó kọ́ yìí kan ọ̀rọ̀ Muyideen kò kàn yín, because according to ẹjọ́ tẹ́ rò fún mi, nígbà tí wọ́n ń nà yín, Muyideen wà bẹ́ẹ̀ tó fi yín ṣe yẹ̀yẹ́, àbí kì í ṣe o tẹ́ sọ fún mi nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ó wà bẹ́ẹ̀, Muyideen wà lára wọn nígbà kan náà.
So kò sí nǹkan tó kọ́ yìí. Now ẹ Now ìyá ìmá, màá pè yín padà, mi ní fẹ́ kẹ́ bọ́ọ̀lù data yín jù. Ẹ jẹ́ sáré ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún àwọn èèyàn. Ẹ kàn máa wò mí, ẹ máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣẹ́ ti gbọ́? So tí bá ti pè yín kẹ́ gbé kọ̀, ẹ lè ṣe rí ọ̀rọ̀ tí woman yẹn ṣàlàyé fún wa yìí. Ọlá bí mo yẹ sọ wípé kí woman yẹn ṣe pápápá ni woman yẹn ṣe sáré summarize ẹ̀ bẹ́yẹn fún wa. Ìdí tí Àgbàlá Gabriel fi lu woman yìí, lúlù gidi ni o, ó lu arọ. Ìdí tó ṣe lu woman yìí ni ní orí ẹlẹ́kejì tí woman yẹn pé màmá tí mo sọ lẹ́lẹ́kejì yẹn, tóun náà repeat pé àwọn mummy méjì lòun pè, tí màmá yẹn wá sọ fún wípé àwọn òbí lè fún gbogbo nǹkan tó sọ yìí, àwọn máa fún ẹ ní owó yẹn, ṣùgbọ́n jẹ́ káwọn pe Àgbàlá náà. Màmá yẹn wá pe Àgbàlá Gabriel. Pípẹ́ tí màmá yẹn wá pe Àgbàlá Gabriel, ìyá ìmákẹ́dẹ̀ nìyí, òun ti léyàn kan tó ń date, wọ́n pe bọ̀bọ́ yẹn ní Ẹ̀rí, ìyẹn náà wà ní church Àgbàlá Gabriel, ó máa lọ ṣiṣẹ́ ta. Woman yìí àti bọ̀bọ́ yẹn nìkan ló máa ń bá sọ̀rọ̀. Àgbàlá stop woman yìí láti má bá anybody sọ̀rọ̀ ní church premises yẹn. Woman yìí wá ṣeré lọ síbi tágbà tí Ẹ̀rí ti ń ṣiṣẹ́. Ibẹ̀ ni woman yìí wà ní protocol tó ń pè ní Ayọ̀ ló ti lọ bá woman yìí wípé Àgbàlá Gabriel ń pè.
Woman yìí, ó wá gbéra ayọ̀ yẹn náà ló ti wheelchair woman yẹn, wheelchair tẹ́sẹ̀ ní ẹlẹ́ni wọlé. Tẹ́ bá ní ẹsẹ̀ woman yẹn bó ṣe tírín tó ṣe báyìí, picture wà bí o. Ó wá ti woman yẹn dọ́dọ̀ Àgbàlá Gabriel. Bó ṣe ti woman yẹn dọ́dọ̀ Àgbàlá báyìí, Àgbàlá gbégbà ti fún ni wípé ta ló pè l'Amẹ́ríkà? Woman yẹn ní tòótọ́ ni mo pè yan, wípé kí wọ́n lè help mi láti gba ilé kékeré ti sick. Ó tún gbégbá jí mímì fún. According to this woman explanation to me, ó fọ́ woman yìí ní etí lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tó fọ́ woman yìí létí lẹ́ẹ̀mẹ́ta tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ní kó lọ mú igi 2 by 2 wá. Ó wá lu woman yẹn àlùbọ́lẹ̀ lórí wheelchair. Ẹ̀yẹ yọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ? Ó lu woman yẹn, ó lu woman yìí. Woman yìí ṣàlàyé fún mi báyìí, mo dẹ̀ bá woman yìí sunkún níbi Àgbàlá ṣe lu woman yìí tó. Hello. Ó.